Ti bínú tán pátápátá, okay, wa wanna go rough. Tó bá jù báyìí lọ, ká má rogun world war. If I'm not fit as a soldier in this game, I'll be man o' war. The thunder wey go fire this beat, òun ò lè rọrùn wọ̀. Gbogbo ẹni tí ò wọṣọ kọ́ ni wèrè, ọ̀pọ̀ wèrè ló ti gbàṣọ wọ̀. Wọ́n nọrùn, wọ́n fẹ́ mọ̀ bóyá nkàrà ni mo wọ̀, àbí designer ni mo wọ̀, ẹ̀ ń ṣe Gucci ni mo wọ̀. Kọ́lé rẹ́rìn fún mi, tán bá dé pòkìrì kagbọ́ mi ò rí wọ̀, ẹ ti Jones. Mi wá ẹ lè rí nǹkan tí mo wọ̀. Chalke Mary Handuri Gẹ̀yà, Ọlọ́run nìkan ni mo mọ̀. Ọmọ ológo ni mí, mo mọ̀ pọ́nṣì máa ṣe yẹ sà. Ẹlòmíì máa confess, bí silence are best part. Alẹ́ṣẹ̀ tí mo ṣẹ̀ 20 years ago, ẹjọ́ má bínú sà. I will be like, damn it, money is a master. If you get money, nigga, you are the headmaster. I got that chest money, I don't wanna be a bastard. Tí n bá fojú kan microphone, inú mi máa ń dùn. E go dey do me garagara, like say juju dey push me. I never buy Benz, I for say na him dey push me. I just dey realize say na over sabi dey do me. Anything wey go push me, make death never push me. I'm still important to some people, dem dey happy when they see me. You delay my daily bread, baba ṣé ó ní di bọ́tà ni? Tó bá jẹ́ bọ́tà ló ń dá dúró ni, ìwọ kò gbé fún mi. Mo ní ẹ̀pà tí mọ́ínmọ́ín sílé, òun náà fi tọ́ mi. Ṣé o ti rányàn nìkan fún mi ní sáìn tó máa yé mi? Ará ìlú wo ni? Ìjẹ̀bú, Igbo, Indian, China àbí German? Ìrì ayọ̀ mi má jẹ́ kó bọ́ sọ́wọ́ àwọn scamman. Show me the way, má jẹ́ kí n kó sí kànáà. Mo rìn títí nínú ayé, mo débi tán tí kí mi ná kwana. Hustle ló tì mí débi gàkúnú gàkókò. I'm a Ondo boy, all the way from Akoko. Ìyá mi ti bí mi, ó ti bí mi, kọ́sù pí òun ní kókó. Ìyá mi bí mi, ó tọ́ mi dáa, èmi náà wàá tọ́ra mi. Ìwà ìbàjẹ́ tí n bá wù lé ní èmi ni mo kọ́ra mi. Wọ́n ní mo máa ń dá sọ̀rọ̀ ní street, ẹ má bínú, ó ti mọ́ra ni. Talent ò bá ti yà mí ní wèrè bọ́, mo lo ìṣọ́ra ni. Àzọmọlọ́gbọ́n, èmi náà wàá gọ́ra mi. Ṣé márúwá ló gbé mi àbí kẹ̀kẹ́ kí n ṣáà ti délé ni? Nehi, mo ti bínú, mo ń bínú bí enemies of progress. Èmi ló ṣe kábít lèèyàn, mo fẹ́ ti sí express. Káwọn èèyàn lè péjọ bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe fire conference. Ọ̀pọ̀ ló ń dúró kán gbé mi wálé nínú casket. Wọ́n expect kán ṣe party mi, kán tún bá wọn ra vest. It never happen, e no go happen, so make una no vex. Chalike Mary Handuri Gaya. Rashma Rap Kelly. Nehi.
Pin Honda Mix.